Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wá ń ṣe ṣé wá rí gbogbo nǹkan tá a ti ń sọ ló wá ń fẹ́ máa sáré ṣe ń sìn. Gbogbo àwọn ọ̀rọ̀ wípé òun fẹ́ ràn wọ́n lọ́wọ́, òun fẹ́ ràn wọ́n lọ́wọ́, ó wá ó ran ìyàwó lọ́wọ́ nígbà dání tó kó ọmọ dání tó jìyà oṣù 9 tó fi kú. Ó tún wá ń sáré fẹ́ wí pé kò lè fi ja ìjà ẹ. Ó tún bẹ̀rẹ̀ sí the same ilé tó náà ti gbà fún. Ṣebí ilé tó gbà fún wọn, ṣe bẹ́ẹ̀ nígbà kó o sanwó kí bàbá àbèjì ṣe máa gbé bẹ́ẹ̀ lọ ni, àbí ìwọ kọ́ ló gbalé fún wọn? Ó tún sáré move kúrò bẹ́ẹ̀ yẹn. Tí wàhálà kan bá tún dé pẹ̀lú bàbá àbèjì ń sìn, wàá tún gbà kúrò bẹ́ẹ̀ yẹn, wàá tún lọ gbé rent lé sí fún un. Ṣọ́wọ́n èèyàn tí ojú ètí tó tì wọ́n ni ọ ètí tó rí wípé ó ní nǹkan kan tó ń kọ́fà ni. Bàbá àbèjì tó lé jáde nínú ilé tí òun àti ìyàwó tó jọ gbà fún wọn, tó wá dẹni pé òun á tún wá ń dágbalé fún sìn, àwọn èèyàn tí ì fojú sí wípé ó ní nǹkan kan tó ń kọ́fà. Nínú Nàìjíríà yẹn ni wọ́n ti declare wanted. Nínú Nàìjíríà yẹn náà ló tuntun lọ ṣe arrange press conference kí wọ́n máa ṣe kíni, kí wọ́n lè gbójú kúrò nínú ọ̀rọ̀ ẹ̀. Jọ nítorí Ọlọ́run, àwọn tó wá gbọ́rọ̀ lọ bá gan, ọ̀rọ̀ òun gan ṣó dùn lẹ́nu wọn ni? Ọ̀rọ̀ òun gan ò dùn lẹ́nu wọn. Ọ̀rọ̀ òun gan kò dùn ní ẹnu wọn.
Ohun Ọlọ́run kọ sí Mósè, ó ní, "Mósè, bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ o." Torí ilẹ̀ tí yóò wà yìí o Mósè, ilẹ̀ mímọ́ Ọlọ́run ọba ní. Ó ní, "Mo fẹ́ rán ọ níṣẹ́ sọba Fáráò pé èmi ní Olúwa o. Èmi ní Olúwa o. Má ṣe bẹ̀rù o.
Ọmọ Ọlọ́run, má ṣe bẹ̀rù ayé.
Má ṣe bẹ̀rù o.
Ọmọ Ọlọ́run, má ṣe bẹ̀rù ayé.
Ó ní sọ fọ́ba Fáráò pé kó jẹ́ kí
Thank you, thank you, Lagos for show, for these comments. Bàbá àbèjì ṣe interview kan recently nígbà tó ń gbé bàbá àbèjì yìí jáde. Ó ní òun ń ṣiṣẹ́, ó ní òun ń tọ́jú ìyàwó òun, tóun bá lọ síbi iṣẹ́ òun fún wọn lówó. Inú ẹ̀ ni wọ́n yin Dorcas ti gbalé fún wọn gbà náà, tó náà ti gbalé o, tó lọ gbalé 2,000 bí nǹkan kan fún wọn. The same thing now, bàbá àbèjì tó sì ń claim pé òun ń ṣiṣẹ́, òun níṣẹ́ lọ́wọ́ náà ni wọ́n ń sọ pé kí ni wọ́n fẹ́ gba 400,000 fún, wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n tún lọ náà fẹ́ lọ gbalé fún. Bàbá àbèjì ò ní iṣẹ́ àbí kò ní iṣẹ́ tó náà ń sọ pé òun níyẹn, ibo ló wà? Ẹ̀ rí wípé gbogbo bó ṣe ń parọ́ náà ni irọ́ wọn ń jáde. Bàbá àbèjì tó yẹ pé kò lè dá ẹnu ara ẹ̀ bọ́ àti ẹ̀ fi bú, torí pé Nàìjíríà mọ bó ṣe ń ṣẹlẹ̀, àmọ́ bó ṣe ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n fún láti lè jẹ́ pé kí o dẹ̀ dìná ìyàwó ẹ, kò tí ì pé ọdún kan, ẹsẹ̀kẹsẹ̀ tó ti kú náà ló ti dìná ìyàwó ẹ. Kó tó kú ló ti dìná yẹn, kó tó kú ló ti tà síta nítorí àtijẹ. Ó wá dàbí wípé kinní yẹn inú ìwọ àtẹ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ, kinní yẹn àbímọ́ ni, kinní yẹn àbímọ́. Justice for ìyá àbèjì tó ti kú là ń sọ, justice for bàbá àbèjì ló ń bá kiri. Ẹ̀yin náà ẹ̀ tí lè get nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ ti get sí ẹ, ẹ̀ ti rí i pé distraction ló ń fẹ́ wá. Ẹ̀ rí i pé distraction ló fẹ́ wá.
Láti wá sinmi lòkè mímọ́, òkè mímọ́ rọ̀ Ọlọ́run ọba ni. Mósè ṣàròyé fọlọ́run, ó ní akólòlò ní èmi. Ó ní mi ò lè sọ̀rọ̀ kó já gẹ́rẹ́gẹ́, mi ò lè pe bàbá kó já garaga. Ọlọ́run sọ fún wípé Mo ti rárán ní ṣáájú rẹ o, òun ni yóò máa gbẹnu rẹ sọ̀rọ̀ jáde o. Mósè, má ṣe bẹ̀rù rárá rárá. Mósè tún ṣàròyé fọlọ́run, ó ní Olúwa mi, tán bá bi mí pé kí lórúkọ rẹ, èmi ni wọ́n tilẹ̀ wí fún wọn. Ọlọ́run ní tán bá bi yẹ wípé kí lórúkọ mi, sọ fún wọn pé èmi ni tí ń jẹ́ èmi ni, kò sọ́ba bí èmi o. I am that I am, there is no one like.
Ẹ bá mi sọ fún wípé èló ni ó gbà fún ìyá àbèjì nígbà tó wà láyé tí a ò rí àpẹẹrẹ oore tó ṣe fún àwọn ìdílé yìí? The same nǹkan tó náà ṣe fún wọn nígbà tí ìyá àbèjì wà láyé náà ni àwọn ọlọ́pàá gbogbo ẹ̀ wà nínú tó fẹ́ tó máa bí charity ẹ abẹ́ àkóso àwọn tó wà, gbogbo ẹ̀ náà ni àwọn ọlọ́pàá ló fẹ́ bí. Ẹ ṣe wá sọ fún mi pé ṣé kò ní àwọn ọlọ́pàá ò ní ìdí kó béèrè gbogbo nǹkan yìí lọ́wọ́ ẹ̀ ni? Ṣé àwọn ọlọ́pàá wọn ò ní ìdí kí wọ́n béèrè gbogbo nǹkan wọ̀nyí ní abẹ́ ẹ̀? Ṣó ti yé wa? So now, ẹ wá wo gbogbo ìwà tó wá ń wù yìí. Ó ń try láti ra àwọn kan sí under ẹ̀. Ó ń try possible best ẹ̀ láti ra àwọn èèyàn sí abẹ́ àkóso ẹ̀, bó ṣe ra ẹ̀gbọ́n bàbá àbèjì, tó ṣe fẹ́ ra ìkan lára àwọn fámìlì ìyá àbèjì, ṣùgbọ́n tí Ọlọ́run kò gbà fún, tí Ọlọ́run tí kò gbà fún. Ẹ wá wo gbogbo nǹkan tó wá ń ṣe wọn nǹkan wọ̀nyí, ẹ béèrè pé ṣé nǹkan tó kàn nìyí? Aláǹgbá orí èṣù, mo kí yín. Sodiq Shina, welcome my brother. Gbogbo yín ni mo kí o. Ẹ̀yin tá a bá rí kí ẹ má bínú o. Ẹ béèrè wípé kí ni èyí tó kàn nínú ìtò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Ṣé èyí tó kàn ní eléyìí ni, àbí kó kọ́kọ́ lọ dáhùn sí ìbéèrè táwọn ọlọ́pàá fẹ́ bí? Àbí kó kọ́kọ́ lọ dáhùn sí ìbéèrè tí àwọn ọlọ́pàá tó fẹ́ bí? Aisha fún mi, mo kí gbogbo yín. Ọlá Olújì, mo kí gbogbo yín o. Ó wá ń torí ẹ̀ náà, ẹ rí wípé àwọn ọlọ́pàá ló ń dágbọ́n bájà ń sìn nítorí wanted tí wọ́n gbélé, nítorí wanted tí wọ́n ṣe kíni tí wọ́n gbélé. Gbogbo possible best náà ni wípé kí wọ́n lè fi òun sílẹ̀ kóun tiẹ̀ kọ́kọ́ sá lọ, torí àwọn tó bá ṣe campaign tọ́ni kọ́kọ́ gbé kíní kúrò lórí ẹ̀ kó lè wá bá wọn. Kí ló dé tí ò lè lọ bá wọn náà, tó fi jẹ́ wípé kó gbé wanted kúrò lórí orúkọ ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa lọ bá wọn? Kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn people tọ́nà wọn bá ṣe kíní yìí náà tí wọ́n máa ń sọ wípé Nàìjíríà ò da, Nàìjíríà ò da, ẹjọ́ ṣé èyí táwọn ṣe yẹn, ṣé ọ̀nà tí Nàìjíríà máa fi dà ni? Lẹ́ni tẹ́ ẹ yẹ kẹ́ ẹ béèrè, ẹ wo irú Mr. Alex yẹn, wọ́n máa sọ̀rọ̀ níjọ́ yẹn, ó náà ń ṣe investigation. Ẹ wo investigation wo ló ṣe? Irú wọn ló máa bú ìjọba wípé ìjọba ò ṣe dáadáa. Ṣèbọn náà fẹ́ ràn ìjọba lọ́wọ́ ni? Ọ̀nà wo ló fi ràn ìjọba lọ́wọ́? Lẹ́ni tó yẹ wípé ẹ mọ̀ rí, ẹ mọ̀ rí o, ọdẹ wáyín kàn, wáyín kàn, wáyín kàn, bóyá nítorí ọ̀nà àti fi nǹkan sẹ́nu, bóyá nítorí àti mú nǹkan sí ọwọ́. Ẹ gbọ́ wípé lórí matter tó ń sọ yìí, ẹ gbọ́ wípé èèyàn páyín bẹ̀, ṣùgbọ́n ẹ̀yin gan ẹ pa èèyàn tó páyín tì, gẹ́gẹ́ bí nǹkan tí Dọ́kàsì ń ṣe lórí kinní ẹ̀, kò ń fẹ́ sọ̀rọ̀ mẹ́nu débi ọ̀rọ̀ ìyá àbèjì yẹn rárá.
Ibi ọ̀dọ̀ ìyá àbèjì yẹn kò ń fẹ́ sọ̀rọ̀ dé gbogbo side ibẹ̀ yẹn. Ibi tó ń fẹ́ sọ̀rọ̀ lọ́nu ni wípé ibi ọ̀dọ̀ bàbá àbèjì. Ìgbà tí bàbá àbèjì dẹ̀ jáde tú nìyẹn. Ìgbà tí bàbá àbèjì ò yí jáde, ó pa ẹnu mọ́ ni pé kò tí ì mọ nǹkan tí bàbá àbèjì sọ di up till now ní ọ̀dọ̀ ọlọ́pàá. Nígbà tó ní bàbá àbèjì ti jáde, tó sọ wípé òun ò sọ nǹkan kan fún ọlọ́pàá, ẹjọ́ kí ló wá tó wá lè fún un láti lọ sọ́dọ̀ ọlọ́pàá yẹn wípé nígbà tí bọ̀bọ́ yìí ò ti jábọ́ fún yín, gẹ́gẹ́ bí òun ṣe ń sọ o, nígbà tí bọ̀bọ́ yìí ò ti jábọ́, ẹ mi ò kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, kó lọ bá wọn bẹ́ẹ̀. Kí ló dé tó fi ń sá? Ṣe bí wọ́n ní wọ́n ti settle ẹ̀ ní? Ṣe bí wọ́n náà ti bá pé DSS? Ṣe bí wọ́n náà ti bá pé wọn ọ̀gá ọlọ́pàá? Ṣe bí wọ́n náà ní connection kan? Kí ló dé tí connection yẹn ò ti close nǹkan?
My God, olójú kan tí ń wọ ẹgbẹgbẹ̀rún ènìyàn, ẹni tó ń gbé bí gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlá lọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè o. Ọba tó rìn lórí afẹ́fẹ́, ọba tó rí ní tẹ́nì kankan ò lè rí. Èmi ní Olúwa. Èmi ní Olúwa o.
Má ṣe bẹ̀rù ayé.
Má ṣe bẹ̀rù o.
Ọmọ Ọlọ́run, má ṣe bẹ̀rù ayé.
Má ṣe.
Mary Olúwa ló pé ẹ̀yin ò ṣe má ṣe yẹn. Àgbàlagbà tó ń sáré nǹkan nínú ẹ̀kọ́, bí ò bá lé nǹkan, nǹkan lè. Ẹ fi Comrade Alex àbí kí ló pe ra ẹ fi lẹ̀. Mo sọ nǹkan kan fún yín nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí. Mo ní àwọn nǹkan wo ló ṣe tó ti ṣe tipẹ́ tó ń gba oore ẹ̀ tàbí tó ń gba ẹ̀san ẹ̀? Ó ṣeé ṣe kó yẹ pé wọ́n ṣe wọ́ kúdúrú sí Comrade Alex. Inú àwọn nǹkan tó máa gbà lọ́la ló kọ́lẹ̀ yẹn. Wọ́n ní wọ̀nyí lè bú àgbà. Nǹkan mo sọ fún yín, mo ṣàpẹẹrẹ fún yín wípé ẹ wo bàbá tó kọ tó ṣe òkòkò ń kò orin tó kọ almost bí 16 minutes, bí 20 something minutes ni. Kò ó lè tà ń gbà yẹn o, ṣùgbọ́n ṣeé ṣe kí bàbá yẹn má rí owó tó fi pa owó yẹn gbà yẹn, tó fi ṣe orin yẹn gbà yẹn. Ẹ wá wo nǹkan tó dá orin yẹn padà táwọn èèyàn tó fi ń gbọ́ díẹ̀. Almost bíi 29 seconds ló dá orin yẹn padà táwọn èèyàn fi ń gbọ́, tí bàbá yẹn náà tún fi rí nǹkan kan lọ́jọ́ alẹ́. So ohun tí bàbá yẹn ti kọ tẹ́lẹ̀, ohun tó ti ṣe, òun ló ń gbà. Àbẹ́ èyí tí ìgbọ́n tí mo sọ ni Comrade Alex kò ṣe Comrade Alex, ó lọ gbéṣẹ́ fún un ni, ó lọ bá a ní a ní ẹjọ́ bóun ro, kó má dàbí wípé àwọn tó bá ti lọ ṣe kíní, wọ́n máa ń bully wọn. Òun ti gbin nǹkan sílẹ̀ nìyẹn. Kí ló dé tí Comrade Alex yóò ti jẹ́ pé gbogbo ohun tó lọ ṣe yẹn, àgọ́ ọlọ́pàá ní Àbújá ló ti lọ ṣe, tí wọn ò bá ní gbà sí inú àtìmọ́lé? Torí inú nǹkan tó ní òun sọ, ó ti contradict ara ẹ̀ wípé ó ní òun ṣe investigation, which means kò ṣe investigation kankan. Èèyàn tó bá ní òun ṣe investigation, ṣó ti délé àwọn ìyá àbèjì? Ìyẹn lásán ti já ráǹkì ẹ̀. Ṣó o ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá? Ṣó o ti lọ gbọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ? O kàn bọ́ sí orí kínní, ẹ lọ kóra yín sínú kíláàsì kan, ẹ bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀, ẹ lọ kọ́ wọn oníwèé ìròyìn. Ìyẹn ibo ló wá dé? Ṣé news tó ti sọ láti bí ìjẹta ń sìn, ṣé wọ́n sì ń sọ dì sìn? Wọ́n ò sọ dì sìn mọ́, wọn ò lè rìn wáìndì ẹ̀ mọ́, àfi tó bá tún máa tún sọ pé òun fẹ́ ṣèmí. A ní àkùkọ bàbá mi láéláé, àkùkọ bàbá mi láìláì, owó ní jẹ, kì í jàgbàdo.
Ẹrù o.
Ní tí ó dé ń sìn pẹ̀lú gbogbo ọwọ́ tí Dorcas gbé láti bí àbí oṣù mélòó, àbí kẹjagaba wà Nàìjíríà, ọlọ́wọ́ síbí wà ń bẹ̀. Kí ló dé tí agbára yẹn ò rèé fẹ́ jẹ́ kí wọ́n fi epo stain ní aṣọ funfun tí wọ́n wọ̀ ń diṣẹ́ yẹn? Ń tẹ́ ẹ gbé wá yìí o, kò ń ṣe nǹkan tá a lè gbọ́dọ̀ bá yín dá sí. Ọ̀dọ̀ ọlọ́pàá náà lè máa lọ. Ẹ rí wípé ó ti rò wípé àwọn DSS yìí máa ṣe iṣẹ́ tí òun ṣeṣẹ́ wọn ló ṣe ń han ọrùn apá mọ́ ibi DSS. Ṣé wá rí ńgbà tí wọ́n tún wá rí pé wọ́n ti dá òun padà sọ́dọ̀ ọlọ́pàá lẹ́ẹ̀rí tó tún ṣe bẹ̀rẹ̀ sí wò ó pé ibi ọ̀dọ̀ wọn ọlọ́pàá ìlú máa bẹ̀rẹ̀ sí tẹ bọ́tìn.
Ń pé ọmúyàn wọ́n ṣe wọ́n tẹ̀dí òun, wọ́n ṣe kinní kan. Ẹ̀rí pé bẹ́ẹ̀ ló tún padà padà sí. Àwa tá à ń tọ́pọ̀lọpàá ò ṣiṣẹ́. Ẹ̀rí pé ibi wanted tó gbogbo bóyá sá lọ tó fẹ́ distract wa tó tí wọ́n olójú dúdú olórí burúkú tó gbéṣẹ́ pè lánàá. Ẹ̀rí bí yẹn náà ṣe tó ní òun pè wọ́n, òun pè é, ṣùgbọ́n ó jẹ́ káwa náà mọ̀ wípé ó ṣì wà Nàìjíríà gẹ́gẹ́ báwa náà ṣe ń sọ. Ó jẹ́ ká mọ̀ wípé a ṣì wà ní Nàìjíríà, ó pé ó ṣì wà ní Nàìjíríà gẹ́gẹ́ báwa náà ṣe ń tẹnu mọ́. Kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́. Kí ló kàn yín wípé wọ́n gbé ọ̀rọ̀ lọ síbì kan? Ṣáwọn eléwé ìran ò lè dá sí ni? Ṣáwọn ẹran tèkó ò lè dá sí ni? A ibi tí wọ́n gbọ́rọ̀ lọ, ṣé kò ń ṣe ọlọ́pàá ló wà ń bẹ̀ ni? Gbogbo bó ṣe ń sáré kiri, kí ni ó ń sáré kiri fún tí ò fẹ́ jẹ́ káwọn ọlọ́pàá tó wà ní àwọn èmi tẹléwé ran, èmi tí àwọn ifọ̀, tí ò fẹ́ kọ́ ṣiṣẹ́ wọn? Kí ló dé tí ò fẹ́ kọ́ ṣiṣẹ́ wọn? So náà lẹ́wà ń wò pé àwọn kan ló ń ṣiṣẹ́ fún àwọn kan. Ibo lọ, ibo ní àwọn kan orí, ibo ní èèyàn ti lè gba ìdájọ́ gidi? Ṣùgbọ́n mi dá wípé òun wò pé òun ní àwọn fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kò sí case bíi báwo ń báwa ṣe ẹ̀rí àjẹun sí ṣe báwa sọ fún yín ní pé kò sí case bíi báwo. Tí yóò bá sí case, ẹ mọ̀ wípé àti get answer fún wọn, àwọn ti kó ọpọlọ ra wọn kúrò nínú ọpọlọ, wọn ti kó ti bèbí síbẹ̀. Tí yóò bá sí case, kí ni wọ́n tẹ̀dí ẹ̀ sì ń ṣe lórí igbá? Kí ni wọ́n tẹ̀dí ẹ̀ sì ń ṣe lọ́dọ̀ wọn ọlọ́pàá? Ọ̀rọ̀ ẹ̀ ti wà ní UK, ní UK, ó ti wà ní UK. Ó dẹ̀ mọ̀ pé òun ò lè kúrò ìdáná pé òun, because kó lọ gan, kó rọra wábì kan kó fi dé UK, kọ́wọn èèyàn ti report ẹ̀ tó ń rí wanted yẹn, á béèrè pé kí ni orúkọ yìí, kí ló ṣe ní wanted Nigerian kìíní. So kìíní yẹn difficult fún láti rìn anywhere. Ó ṣe kí ni, ó difficult fún láti rìn níbikíbi.
Bàbá ṣe yìí sí.
Case wo ni ò sí? Yes, I do report here two times a week to UK border agents. Ṣe ń gbọ́? Torí ẹ̀ lọ, ẹ̀ rí i pé wọ́n mú bàbá ẹ fura sẹ́nu gidi gan ni. Ẹ̀ rí i pé wọ́n mú bàbá ẹ fura sẹ́nu gidi gan ni. Wọ́n ń wò nígbà tó torí bàbá ló ń sọ jáde lẹ́nu tiwọn. Ǹjẹ́ ṣé a mọ iye àwọn èèyàn tó ti report ẹ̀? Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó ń sá fún gangan. Ẹ béèrè lọ́wọ́ Dọ̀kásì pé nígbà tó náà ṣoore ẹ́, nígbà tó náà ṣoore, kí wá ní àti rìn nígboro, kí láti bọ̀rọ̀ kó wá máa kó máa sá, kó máa sá. Ó yẹ kó máa rìn, kọ́wọn èèyàn máa sọ wípé ah, adúpẹ́ o, èkó máa kí ẹ kiri nígboro. Ṣùgbọ́n kò lè rìn nígboro yẹn. Kò lè ṣe kí ni, kò lè rìn nígboro yẹn. Àwọn tó ní wọ́n máa tẹríba fún ẹ, wọ́n máa dọ̀bálẹ̀, wọ́n máa ṣe kinní kan. Àwọn ló wà ní Nàìjíríà tó ń jayé. Bẹ́ẹ̀ bá tún fẹ́ wo Àbíkẹ́ ń sìn gbé Àbíkẹ́ tó lè kí lè ní Wednesday bí nǹkan kan, ó lè ṣeré lọ síbi kíní, kọ́ lọ bí Italy, kọ́ tó lọ jẹ fàájì. Ìwọ ò lè ṣe kíni, o ò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí? Question tó simple láyé, tó simple lọ́run ni: kí ló ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Kí ni tó ṣẹlẹ̀ sí ìyá ìbejì? Kí ni tó ṣẹlẹ̀ sí Folúṣọ́? O ò lè ṣàlàyé. Òun wo nǹkan tó máa ṣe kí ni tó máa fi kọ́fà ojú ọ̀rọ̀ yìí. CNN gan ò lè gba bó ṣe ń lọ sí àwọn station kìíní yẹn náà ló ń túdira ẹ̀. Ẹ̀yin náà, ẹ sọ fún mi, èèyàn mélòó lọ́lọ́pàá sanwó fún bóun ṣe sanwó fún àwọn station tí wọ́n tún lè gbé bó ṣe fẹ́ mọ́ yìí nígbà tí wọ́n declare wanted? Ìwé ìròyìn wo ni ó kà? Àgídìgbò gan ó kà.
Ìyẹn Oríyọmí Hamzat, òun gan kà á. Ẹ mọ̀, ọ̀fẹ́ ló bá dé. Ẹ jẹ́ kọ́lọ́pàá kọ́ wọn issue statement lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ rí pé wọ́n tún máa tún kà á. Irú ìtòhùn ṣe yẹn tó jáde nínú news, kí ló dé tí àwọn Oríyọmí ò tún kà á? Ibi tí wọ́n lọ sanwó sí náà ni wọ́n ti máa kà á. Ibi tó bá sanwó sí tàbí tó bá ṣọwọ́ kúdúrú sí náà ló ti máa kà á. Ṣé ohun tá à ń sọ ṣó ń yé yín? Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wanted yẹn jáde, kò sí station tí wọ́n ti kà. Àwọn èèyàn kàn ń gbé wá ni, wọ́n kàn ń gbé wá ni pé wọ́n eléyìí náà ti announce, eléyìí ti announce. Ah, mo ní irú òkìkí aburú wo wà lélẹ́yìí? Tó bá jẹ́ wípé nǹkan aburú ló ṣe pẹ̀lú Folúṣọ́, wọ́n náà wá rí pé nǹkan yẹn gan kò dùn because ó fire back ni. Wàá rí pé ó fire back sórí ẹ̀ padà ni. Lóòótọ́, ìyá àbejì ó lè wà ní ipò tí ò lè defend ara ẹ̀ báyìí. Ìyá àbejì ó lè wà níbi tó yẹ pé kò ní lè fi ọwọ́ ẹ̀ kọ nǹkan kan, ṣùgbọ́n spirit ẹ̀ ó wà ní ibi tí ó ti máa máa sọ̀rọ̀. Spirit ẹ̀ ó wà nínú ibi tó ti ṣe kíni, tó ti máa máa sọ̀rọ̀. Ó wá ní wípé èèyàn tó ń ṣe dáadáa ń kó kọ́lé fún àwọn aláìní. Ẹjọ́, ilé aláìní wo ni Dọ̀kásì kọ́? Ṣé ilé Fọlá tí ó ní àwọn èèyàn ó wà ó, voice yẹn wà lórí show tó ní kí Fọlá kó wá dúpẹ́ wípé àwọn èèyàn kan ti fún nílẹ̀, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìṣe ni wọ́n tún padà ra ilẹ̀ tó náà, ilé fake tó náà kọ́ fún Fọlá. Ìṣe lọ́padà tó sọ pé wọ́n tún ralẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìṣe ni wọ́n á rí ibi kankan tí wọ́n ti gbé ilé fún Fọlá. Dọ̀kásì ló máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ní rí, tí ò ní ṣe kíni, tí ò ní gbé orúkọ Fọlá wípé ìwé ilé ẹ̀ lélẹ́yìí o, ìwé ilé Fọlá lélẹ́yìí o. Ǹjẹ́ ẹ rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣé ẹ rí bẹ́ẹ̀? Ẹ ẹ̀ tí ìlàjú náà kẹ́ ẹ rí gbogbo nǹkan yìí tá à ń sọ wọ̀nyí. Ó sì ń dàbí irọ́ lójú gbogbo everybody. Ó sì ń dàbí irọ́ lójú anybody.
Bàbá dùn wọn nínú àwọn tó ń gbé.
Ọlọ́run á lò yín fún ògo rere. Ẹ bá wa dá sí GoFundMe tí wọ́n ṣí fún ìyá ìbejì. Ìyá ìbejì, àwọn ẹbí ìyá ìbejì, àwọn ni wọ́n fi pe orí GoFundMe yìí. Bí owó bá ṣe ń wọbẹ̀, gbogbo yín náà lẹ máa rí. Ẹ bá wọn dá sí i, ẹ bá ẹbí yìí, ẹ bá wọn dá sí i. Gbogbo bí case tó ń lọ lọ́wọ́, nǹkan kan náà ni àwọn tí àwọn AJ, nǹkan kan náà ló ń kó sílẹ̀. Kò ń ṣe wípé owó yẹn wà níbì kankan. Abẹ́rò pé ẹnu lásán fa abọ́ mọ́ ni, ẹnu lásán ò fọ abọ́ mọ́. So ọ̀nà tí àwọn òkété òfin nílé sọ wípé wọ́n fi òkú ẹ̀ gbowó ni, òun la ṣe yẹn. Best way so far, òun la ṣe yẹn. Best way so far. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ public náà lẹ́dẹ̀ request bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa bá wa fowó sí báyìí, owó ò ní gbẹ nínú ilé yín. Ẹ ní sọmọ nù, ayé ò ní dẹ́ẹ̀mí ọmọ yín lóró lágbára Ọlọ́run. Ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ. Tẹ́ ẹ bá tó bá jẹ́ pé nǹkan tí ìyá àbèjì ń tó go through níbẹ̀ yẹn, Tẹ́ ẹ bá bá ẹni tó ń ṣe tó oní manipulator, tẹ́ ẹ bá bá gbélé, lẹ máa mọ nǹkan tí ìyá àbèjì lè kojú. Tẹ́ ẹ bá bá ẹni tó jẹ́ pé oní manipulation, tẹ́ ẹ bá bá wọn dòwò pọ̀, lẹ máa mọ nǹkan tí ìyá àbèjì àti àwọn bàbá àbèjì, tẹ́ ẹ máa mọ nǹkan tí wọ́n ń kojú lábẹ́ ẹ̀. Ẹ mọ̀ pé ogun téèyàn ń lọ tí kì í bọ̀ ni. Ojú ogun tí èèyàn ń lọ tí kì í bọ̀, òun náà ló sì ń bá wọn fíra lọ́wọ́lọ́wọ́ yìí. Lọ́wọ́n tó ní o ti ṣe lóore, kó o gbójú kúrò ńbẹ̀, ṣé wọ́n lóore, gbójú kúrò ńbẹ̀, o dẹ̀ dì wọ́n mọ́lẹ̀ síbẹ̀. Òun wà wọ́n kiri bẹ́ẹ̀ ni tó yẹ pé kò mọ 1 2 3, kò mọ ABC. Ó wá di wípé ìlú tó nọ́ba, tó níjòyè, tó ní àwọn tó ń ṣòfin nílùú, ó wá pè ẹ́ wípé wá wá ṣe ìṣirò gbogbo bí àwọn aráàbí ṣe wà lọ́dọ̀ ẹ̀, wá ṣe ìṣirò nǹkan tó ṣe nínú ayé àwọn èèyàn wọ̀nyí. Ó wá ń sá kiri. Inú bí tó ti ń sá kiri tó lọ bá wọn náà ni wọ́n ti gbé wọ́n tẹ̀dí ẹ jáde. Àwọn human rights ìsọnù, wọn ò sí ń ta ń gbà yẹn, wọn ò sí ń ta, wọn ò gbọ́ nǹkan kan gbà yẹn, wọn ò rí investigation ṣe. Aròmàlà ni wọ́n tẹnu apẹ́ lọ́fẹ́ gbọ́. Ní ìgbà tí nǹkan bá bẹ̀rẹ̀ sí jó wọn, wọn ò ní mọ̀ pé àwọn ti ṣe ọ̀rọ̀ dá sí. Ní ìgbà tí ẹ̀mí ìyá àbejì náà bá ń wa iná jó àwọn náà, wọn ò ní mọ̀ wípé àwọn ti lọ ṣe nǹkan kan gbà. Kí ló dé tó fi di wípé báyìí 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 náà ni pé lè ṣì ń rán àwọn èèyàn kiri? O ò ní ìdí láti sọ pé o fẹ́ báyìí èèyàn mi táwọn ọ̀rọ̀ dé. O ò ní ìdí láti sọ wípé o fẹ́ báyìí èèyàn níbi tí ọ̀rọ̀ dé. Ẹ̀yin èèyàn mi, kí Ọlọ́run kó ṣàánú èèyàn ni, kí Ọlọ́run kó ṣàánú ènìyàn, kó má dẹ̀ ṣe wá ní ológo ológo nọ́jà ayé kíákíá. Tí ìyá àbèjì ò bá kú, ṣáà mọ nǹkan tó sì lè dání. Ẹ wo ọmọ abarapá kan tó jẹ àbánsádọ̀ ní bí abi Turkey àbí bó ló lọ Dubai, tó dà pé ojú ẹ̀ tó ní àìbò ńlá báyìí bí nǹkan kan, mo ti gbàgbé orúkọ kínní yẹn, tó jẹ tán oní fóònù kínní tó fi ṣàbánsádọ̀, ṣe bí aláàbọ̀ ara kan náà ni. Ṣé tí ìyá àbèjì ò bá kú, ṣé kò sì lè gbé ògo ìdílé yẹn ga ni? Ṣáà sọ ṣé oore ìgbà kan ìgbà kan lórí ò lè wọlé tọ̀yàn ni. Rolling dollar, ọjọ́ alẹ́ ni bàbá tó gbádùn gidi. Ẹ wo bàbá tó tún tí orin ẹ̀ ń trend yìí, bàbá yẹn about bí àbí 80 plus, being going to 90 tọ̀wọ́ 90 plus ni bàbá yẹn máa wà. Ilẹ̀ tí ò tí ì ṣù, èèyàn ò tí ì mú nǹkan tó máa fún wa. So kò sí ohun tó fún wa lẹ́fídẹ́ǹsì wípé ìyá àbèjì tẹ́ ìrànlọ́wọ́ yín tẹ́ ẹ bá tilẹ̀kùn mọ́, ìyẹn ò ní pé kó má rí ìrànlọ́wọ́ Ọlọ́run, torí ìrànlọ́wọ́ tẹ́ ẹ náà wá fún ìyá àbèjì kò ń ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ eléyìí lọ mú ẹ̀mí wá, ìrànlọ́wọ́ lẹ lọ ṣe, ìrànlọ́wọ́ ẹ̀dẹ orí ẹ̀dẹ lẹ ṣe. 92, thank you Yẹ́mi ọ̀gá, 92 years ṣẹ́tìrì. So kí lẹ wá lè fẹ́ sọ wípé ìyá àbèjì o, Ọlọ́run ò lè ṣe oore fún òun náà? Torí oore kọ́ lẹ ṣe ìyá àbèjì, ẹni ẹ ṣoore, èèyàn yẹn kú, ẹ tún ń bá òkú ẹ, ẹ tún sì ń bàjà. Ẹni tẹ́ ẹ náà ṣe lóore ni o, ẹni tẹ́ ẹ sọ wípé ẹ ṣe lóore, èèyàn yẹn kú, ẹ tún sì ń bá èèyàn yẹn jà, débi wípé ẹ ń bàjà, débi wípé bóyá wọ́n máa pieces ara ẹ̀ ní ẹ wá bí obìnrin yìí bó ṣe máa wá justice. Ẹ ń jẹ́ kọ́kọ́ ẹ̀ máa feel wípé má worry, ìwọ sórí gbogbo ohun tó ń ṣe yẹn, ìwọ ló máa jẹ̀gbádùn. Meanwhile, ọkọ yìí gan, ẹ̀mí ẹ̀ gan òde. Ṣé kò ń ṣe ọkọ yìí náà ni ẹni tí wọ́n bá rí kí wọ́n lù pa?
Ọ̀nà wo ni ò wá fi wà easy tó fi wá wà lọ́dọ̀ yín láti lù pa? Torí tó bá fẹ́ sọ àwọn òdodo àwọn ọ̀rọ̀ kan, torí tó bá fẹ́ sọ àwọn òdodo àwọn ọ̀rọ̀ kan, báwo ni ò ṣe ní wà difficult fún nígbà tẹ́ bá torment ilé ayé ẹ̀ tó wò wípé àsìkò tí tó tóun máa sọ̀rọ̀ o, ṣé ó máa wá lè sọ̀rọ̀ yẹn mọ́? Àbí gbogbo nǹkan tó ti ń sọ yìí, ṣé wọn ò ní lò against ẹ̀? Mo sọ fún yín pé ìdí tí Fọlá ò ṣe lè bòdì jáde gan ni pé ó ti sọ pé káwọn family òun gan ṣe fídíò òun gbà yẹn. So àwọn family yẹn ṣọ́ máa wá sọ wípé kò ń ṣe lé yẹn mọ́? Ṣọ́ máa ṣọ́ tó bẹ́ẹ̀ kọ́ sọ wípé wọ́n arrange ẹ̀ ni? Wọ́n tó bẹ́ẹ̀ kọ́ sọ wípé wọ́n arrange ẹ̀. So the same pattern yẹn náà ló ń lò fún àwọn ìyá ẹ bàbá àbèjì lọ́wọ́. Kánú rí ti àwọn ìyá àbèjì, family àwọn ìyá àbèjì ṣe ni, ó ṣeé ṣe bá a ṣe ń ṣe kínní á ti da àárín family yẹn rú. Ẹ wo èèyàn kan, ó dẹ̀ ń da odindi complete ilé ayé yìí, ó dẹ̀ ń dàrú. Odindi nation, ó dẹ̀ ń dàrú nítorí wípé ó fẹ́ wà relevant, ó fẹ́ jẹ́ wípé káwọn èèyàn má sọ wípé òun parọ́, ó fẹ́ jẹ́ káwọn èèyàn rí òun ní ìrí wípé òun tóun bá mú wá authentic ni. Ẹ jọ, authentic wo nínú nǹkan tí Dorcas ń ṣe láti jọjọ́ yìí? Authentic wo lẹ lè sọ pé Dorcas o, nǹkan tó ń ṣe láti jọjọ́ yìí o, tòótọ́ ni o? Kò sí ọ̀nà kan tó fi jẹ́ òótọ́ kankan bẹ́ẹ̀.
Orí àgbàjà fún wa gbé, orí àlùkò wájà fún àlùkò. Orí àgbè ẹ̀làlẹ̀kẹ̀ ọmọlọ́wọ́ Elédùmarè ni o. Orílẹ̀-èdè fi ń làbújá o. Orí lágbára fi mí làrókò. Orí ẹni ṣálá bábọ̀ abáforí ṣàtìlẹ̀ o. Torí orí ló gbé ẹ̀dá ló gbé ni. Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú. Orí ẹni mà ló lọ́jọ́ gbogbo. Orí ẹni ṣálá bàdà o, orí ṣálá bá dúró.
Gbọ́ bẹ̀ yẹn dáadáa, Dorcas. Tọ́ọ̀bà àwọn tó bá ń lọ ṣoògùn lọ́wọ́ ẹ̀, tọ́ọ̀bà ṣàlàyé fún ẹ ní pé inú ìpọ́njú tó wà yìí o, ìjọ tó oògùn máa dúró tì ẹ́ nìyẹn o. Ìjọ tí o bá ti wà nínú ìpọ́njú, ìjọ tó bá ti wà nínú ìṣòro, bó ṣe ń ṣe tó ṣe ń ṣe ìpèsè kiri, tó ń ṣe kíní kiri, inú àsìkò ìṣòro báyìí náà ló lè máa ṣe. Ẹ̀ rí i pé tó bá ti di pé ó bòdì inú ẹ̀, kò ní ṣe mọ́. Òun ló fi sọ pé oògùn ló ní ọjọ́ kan ìpọ́njú, gbogbo ìgbà ni orí fi ń ti èèyàn lẹ́yìn. Tí wọ́n náà bá wá wò, orí ìyá àbejì lóòótọ́ kò sí mọ́, orí àwọn ìbejì òun ni ò jẹ́ kí ọjọ́ ọ̀pọ́njú ẹ, òun ni ò jẹ́ kó ṣiṣẹ́. Ohun tó gbójúlé lọ́jọ́ ọ̀pọ́njú yìí, òun ni ò jẹ́ kó ṣiṣẹ́, torí orí ló ń bá ẹ fà á ọjọ́ gbogbo dẹ̀ lórí. Ìwọ orí ò nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa sọ pé òun jáde kiri. Kàn jí láàárọ̀, gbá orí ẹ mú, gbá orí ẹ mú, ṣe àtúnṣe orí ẹ. Oògùn kẹ, o gbọ́dọ̀ máa jáde, máa lọ ṣoògùn gbálá, máa ṣa oògùn láwo, máa ṣe gbágun ni. Wàá rí wípé ó yàtọ̀tọ̀ síra wọn. Orí ló ń bá ẹ fà á ni ò ṣe jẹ́ kí oògùn iṣẹ́ tó ń ṣe ni ò ṣe jẹ́ kó yọ. Òun ni ò ṣe jẹ́ kí kíni, òun ni ò ṣe jẹ́ kí iṣẹ́ rẹ̀ yọ, torí a orí ìbejì, orí ìbejì kò ní gbà. Ẹ̀yin lẹ́ máa náà ń ṣe dáadáa fún wọn because conscience, spirit ni n tó ń bá ẹ fà á. Spirit ni n tó ń bá ẹ fà á.
Orí mi ẹlẹ́dàá Orí mi sì ni ó máa padà o.
Èmilọ́lá Adégòkè.
Orí mi sì ni ó máa padà o. Ọba tó joyè tí ò jẹ, orí ló ṣe lè ṣubú lẹ́yìn fún o. Ọba tó joyè tó sì jẹ, orí ló ṣàtìlẹ́yìn fún o. Ìwò tí ayé wa parò ṣìbí bí kábídàlà, orí ẹyẹ ṣáà ní ìpẹyẹ o.
Aláyọ̀ sìgá o, wọ́n délé àdáhùn ṣe, wọ́n tún lọ fèsì lọ́wọ́ o, orí mi ló jà fún mi o. Òwe Yorùbá ló wí pé.
Òòṣà onílé kò ń gbé àjèjì. Dorcas, ó ń ṣe ọmọ Nàìjíríà mọ́, ọmọ UK ló pera ẹ̀. Ń tó bá ṣe fún ẹ ní ìlú yẹn kò ní dáhùn lára ẹ, nítorí pé nǹkan tó o bá ti fi pera ẹ ní òòṣà wájú kì í gbọ́ tẹ̀yìn mọ́. Oní British ni ẹ, ń tó bá ṣe fún ẹ nílùú yẹn kì í jẹ́, kò ní jẹ́ fún ẹ, torí òòṣà onílé yẹn, àwọn tó máa gbè, àwọn onílé ló máa gbè, kò ní gbé àjèjì. Àjèjì ni ẹ, Dorcas, àjèjì òun ni ẹ. Òòṣà ìlú Nàìjíríà yẹn, àwọn ìyá ìbejì àti ìbejì ló máa gbè, kò ní gbé ìwọ.
Òrìṣà onílé ìmọ̀ ìgbé àjèjì. Eégún lé bàbá ẹni ṣègbóhun ló ń gbé ni. Ọ̀rẹ́ tó bá ti jí ní kùtùkùtù òwúrọ̀ kó fọwọ́ rẹ̀ gbárí rẹ̀ mú o. Wípé wẹlẹ́dàá mi o, ò bá sọ mí dọ́lọ́lá kí n lè fowó tún ẹ ṣe. Tọ́ bá tàbílà ní 10 million, ẹ̀dá mi pèsè ọlá fún mi torí ìwọ ni màá fi dé o. Tọ́ bá ta mọ́tò ní 100 billion, ẹ̀dá mi pèsè ọlá fún mi, ìwọ ni màá fi gbé o. Ẹ bá ta ọ̀run ayọ̀ mi kó ṣí kó kókó wá kó lóògùn lọ. Ire ni mò ń fẹ́. Ire gúúsù ilẹ̀ oòrùn.
Látijọ́ tó ti wá náà fẹ́, ó tiẹ̀ fẹ́ rẹ́yìn Àbíkẹ́, òun náà fẹ́ rẹ́yìn Àbíkẹ́, òun torí Àbíkẹ́ Jagaban, òun torí ẹ̀ fi da ilé ọlá rú, òun torí ẹ̀ fi da ilé ìdùnnú rú. Ṣé Àbíkẹ́ Jagaban tó náà ń bájà yẹn náà ni àwọn ìyá àbèjì? Àbíkẹ́ tó náà ń fẹ́ bájà tó ẹ fẹ́ jọ fojúkojú níwà Nàìjíríà pẹ̀lú ẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ ìyá àbèjì tó yẹ kẹ́ gbogbo wa jọ mójútó, òun sá fún ọ̀dọ́ ẹ̀dẹ̀ ní gbogbo àgbáyé mọ̀ wípé arábìnrin yìí ti lẹ̀mí ẹ̀ ti bọ́. Àkàtà sáríìtì ẹni arábìnrin yìí lẹ̀mí ẹ̀ ti bọ́. Ṣàlàyé nǹkan tó pa ló ń sá kiri. Àbíkẹ́ tó náà fẹ́ bájà pé wọ́n máa wá mú kúnlẹ̀ wájú ẹ̀ wà Nàìjíríà, ọlọ́wọ́ síbí wà Nàìjíríà, ó ń ṣe fàájì kiri. Kí ló dé tó lọ bá wọn yẹn tó fi ń sá? Tó bá yẹ pé lóòótọ́ ló náà fẹ́ bá wọn jà, lóòótọ́ ló náà nẹ̀mí àti jà wọn, wọ́n wà Nàìjíríà báyìí. Kí ló dé tó jẹ́ wípé ẹ̀mí mẹ̀kúnnù lẹ fi wá takáìtì tó fi di wípé ó wá tó wá páyín, wọ́n tó wá ń béèrè wípé kí ni tó ṣẹlẹ̀ sí wọn? Ó di wípé ò ní ṣe kankan pàtó ju wípé kó máa lọ bá àwọn oníwèé ìròyìn tí NAFDAC wọn gan ò pé pé kọ́ wá máa bẹ́ẹ̀ ṣe kí ni, kọ́ wá máa bẹ́ẹ̀ ṣe kíní kan, ìranù kan kiri. Ilẹ̀ máa tó mọ́, ilẹ̀ ó máa tó mọ́ ẹ. Gbogbo èèyàn máa rí pátápátá pé ah, ṣe bá a sọ, ṣe bí a wí. Ìwọ gan fúnra ara ẹ wo orí platform ẹ, àwọn èèyàn ti ya káti ẹ̀ ká kọ́ kúrò wípé bí monetization tó wà Nàìjíríà, àwọn ẹlòmíì, àwọn yẹn ká mọ̀ pé àwọn yẹn ti kúrò lọ́dọ̀ ẹ náà, àwọn yẹn ti ń lọ ṣe péjì wọn, ká mọ̀ pé àwọn yẹn ti kúrò. Àwọn tó jólówó gan ti kúrò ńbẹ̀ tọ́tẹ̀ ẹ̀pọ́n ń gbèlú ọba, torí pé lórí case Fọlá wọn kọ́kọ́ fi jìn ẹ́ wípé káti ẹ̀ wípé kínní ọ ti fi àwọn yẹn fi jìn ẹ́. Ṣùgbọ́n lórí ti ìyá àbèjì wípé ìyá àbèjì yìí kọ́ ló wá bá ẹ, kọ́ sọ wípé bí Fọlá ló tiẹ̀ wá bá ẹ, ṣùgbọ́n ìyá àbèjì kọ́ ló wá bá ẹ, ìwọ ló lọ bá ìyá àbèjì torí ó fẹ́ jà. Ìwọ ló lọ bá ìyá ìbejì torí ó fẹ́ jà. So ṣó wá yẹ kó má tún wá ní ọ̀rọ̀ tó máa fún àwọn ènìyàn pátápátá lágbàáyé wípé arábìnrin yìí ọ̀dọ̀ mi ló wà?
Ìwọ̀ oòrùn pẹ̀lú àríwá kó wọlé mi, ẹlẹ́dàá mi o. Orí mi sì ló máa padà o. Ó yá tẹ̀lé mi débi re. Orí mi mọ́ padà. Tẹ̀lé mi débi re o. Ìwọ orí mi máa.
Ṣùgbọ́n nǹkan tèmi kàn mọ̀ ni wípé tó o bá náà ní èèyàn bí èèyàn lẹ́yìn, o ní ẹni bí ẹni, o ní èèyàn bí èèyàn, kò yẹ kó difficult fún ẹ láti gbójú jáde, kò yẹ kó difficult fún ẹ láti rìn bó ṣe wù ẹ́, Kò yẹ kó difficult fún ẹ láti gba àgọ́ ọlọ́pàá lọ, pé n tó bá máa jẹ ló máa jẹ. Ìwọ gan, ó ti fi bí ọ̀rọ̀ bàbá ìbejì, ó ti fi ọ̀rọ̀ bàbá ìbejì, ó ti fi kọ́, ó ti fi learn lesson, torí ìwọ gan mọ iye ordinary bàbá ìbejì lásán, ó mọ iye nǹkan tó ẹ fi bail ẹ̀ jáde. Tó bá wá ṣèwọ́ ńkọ́? Nǹkan tó rò nìyẹn o, wípé á fẹ́ lé ní wípé ó máa ẹni tó bá máa ṣe surety fún ẹ, á fẹ́ lé ní stadium ní Àbújá, orúkọ ẹ̀ ló máa wà stadium. Ọ̀hún ní fẹ́ lo ilé stadium àti ẹni tó dẹ̀ máa ní aeroplane kan ní Murtala Muhammed, òun ló máa fẹ́ lò fún títí ẹ. Ìwọ náà mọ tẹ́ gbà fún bàbá ìbejì náà, o mọ tó gbélé kí bàbá ìbejì tó jáde, o mọ kẹ́ tó meet condition ti bàbá ìbejì. So gbogbo nǹkan yẹn ni wọ́n náà ń rò. Kò ń ṣe wípé bíyàwó mọ àmọ́ à tó bá tẹ̀ lọ o, tó bá tẹ̀ sọ pé wọ́n fẹ́ gba bail ẹ o, ṣọ́ máa sáré meet condition yẹn? Gbogbo nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn, gbogbo nǹkan tó ń ṣe ẹ́ òun nìyẹn. But máa wò ó, máa sá eré yẹn, ó máa sá pin òpin ọ̀nà. Ó ti fẹ́, àti fẹ́ débẹ̀, a ti fẹ́ ṣe kí ni, a ti fẹ́ débẹ̀.
Má padà jáyé orógùn rẹ lára mi, Ọlọ́run mi o.
Tẹ̀lé mi débi rẹ̀, orí mi máa padà.
Orí mi àjíkí, orí mi àjíkí, àjíkí orí ọlọ́lá máa pẹ̀lú ìránṣẹ́. Orí mi ò jáyé orógùn rẹ lára mi. Ó dẹ̀ tẹ̀lé mi débi re o, ìwọ orí mi máa padà o. Ó dẹ̀ tẹ̀lé mi débi re o, ìwọ orí mi máa padà o. Jẹ́ ká yé orógùn rẹ lára mi, Ọlọ́run mi o.
Tẹ̀lé mi débi rẹ̀, orí mi máa padà.
Orí mi jọ̀wọ́ gbé mi débi rere, gbé mi kò kẹrin, mo fẹ́ ayọ̀, mo fẹ́, mo fẹ́ ìgbéga, mo fẹ́. Jáyé orógùn rẹ lára mi.
Now, ó ń try lóníranran pẹ̀lú manipulation tó máa ń ṣe. Ẹ̀ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, á kó fóònù bíi mẹ́ta, á máa fi ohun àwọn èèyàn, á máa fi gbá síra wọn, á máa fi gbá síra wọn. Ṣùgbọ́n nísìnyí, kíní yẹn ò work mọ́. Ẹ̀ rí i pé analysis gan kò tó ṣe mọ́. Ẹ̀ rí i pé gbogbo àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ rí i pé kò nẹ́mìí ẹ̀ mọ́, because a ti ká mọ́kànnà. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn, a ti ká mọ́kànnà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like.